Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Argentina, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ní ẹ̀kọ́ ti ṣojú fún pé yóò máa wáyé ní pápá ìṣeré Guangdong ní orílẹ̀-èdè China. Ṣáájú ni wọ́n ti sọ di mímọ̀ pé ní orílẹ̀-èdè Japan ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti máa wáyé tẹ́lẹ̀. Bákan náà, wọn kò tí mú ọjọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Pápá ìṣeré tí wọn yóò máa lò ní wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọdún 2001. Bákan náà lọ ní ààyè 80,000 fún àwọn olùwòran ní pápá ìṣeré náà. Ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló jẹ́ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò fi máa gbáradì fún ìdíje kòmẹ́sẹ̀yọ ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Benin Republic nínú oṣù kẹfà ọdún yìí. Ìgbà kan ṣoṣo ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ní gbogbo ìgbà tí wọ́n bá ti pàdé lórí pápá ìṣeré lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Bákan náà, lọ́wọ́ yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ń kópa lọ́wọ́ níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Ivory Coast. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Peseiro, ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ló ti so okùn ṣòkòtò àfojúsùn wọn lé dọ́indọ́in ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola tí yóò máa wáyé ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje AFCON. Jose Peseiro, ẹni tó sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà lẹ́yìn abala ìgbáradì àkọ́kọ́ tó wáyé ní alẹ́ àná ní orílẹ̀-èdè Ivory Coast, pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àti pé àfojúsùn àwọn ní láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 round of 16 pẹ̀lú àmì ayò 2-0 lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá láti pèrègede fún ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀‐èdè Ivory Coast, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Angola lọ́jọ́ Ẹtì Friday yìí. Agbábọ́ọ̀lù akọni fún orílẹ̀-èdè Ivory Coast, ẹni tó ti jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Didier Drogba, ló ti gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Ivory Coast látàrí bí wọ́n ṣe fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 round of 16 níbi ìdíje AFCON. Bí ẹ kò bá gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló yọrí sí àmì ayò 5-4 fún àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ní abala gòlíwòmí kí n gbà sí ọ penalty shootout. Níbẹ̀ ló ti fi ọwọ́ òsì júwe ilé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal tí wọ́n gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn. Ṣáájú ní orílẹ̀-èdè Ivory Coast ti rápálá pèrègede fún ìpele tó kàn lẹ́yìn tí wọ́n fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì, èyí tó ṣokùnfà bí wọ́n ṣe fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn, ìtumọ̀ bí wọ́n ṣe lè dànù láìpẹ́ ọjọ́. Didier Drogba ló fi ọ̀rọ̀ ìdùnnú yìí ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X báyìí pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ló ti ṣe dáadáa. Bákan náà ni wọ́n jà takuntakun bíi kìnìún. Ṣáájú ni Drogba ti sọ di mímọ̀ pé ó ti bàjẹ́ lẹ́yìn tí agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal sọ abala goliwomi kí n gbà sí ọ lẹ́yìn tó sọ àǹfààní náà nù. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ọmọ orílẹ̀-èdè Uruguay Luis Suarez ló ti bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami látàrí bó ṣe gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal níbi ìdíje ife ẹ̀yẹ Riyadh Cup lórílẹ̀-èdè Saudi Arabia. Agbábọ́ọ̀lù Julian Gressel ló ṣe ìrànlọ́wọ́ fún Luis Suarez láti gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bákan náà Lọ wo ẹ̀rọ VAR lórí góòlù tí Luis Suarez gbá wọlé, bóyá góòlù náà ló yẹ fún kíkà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ní ìtẹ̀síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni agbábọ́ọ̀lù Lionel Messi ti rí góòlù kan gbá wọlé, ṣùgbọ́n adarí ayò fi òfin offside de góòlù náà. Ní ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal pẹ̀lú àmì ayò 4-3. Ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọn yóò máa tẹ̀síwájú níbi ìdíje ife ẹ̀yẹ Riyadh Cup nígbà tí wọn yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr tí Cristiano Ronaldo gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò máa jẹ́ àǹfààní ńlá fún agbábọ́ọ̀lù Messi àti Cristiano Ronaldo láti máa kojú ara wọn lẹ́ẹ̀kan sí lórí pápá. Lákòótán, ẹnìkan gbòógì níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, Gary Lineker, ló ti sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ kó sọ lásìkò yìí nípa ti ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, wípé kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní sáà tó ń bọ̀, kó sì kọ etí ikún sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì tí ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn. Ṣáájú ni ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, De Laurentiis, ti sọ di mímọ̀ ní pé agbábọ́ọ̀lù náà ni yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọdún 2026 ní àdéhùn agbábọ́ọ̀lù náà yóò máa tẹnubọ epo. Bákan náà ló ti láti sáà tó kọjá ní àwọn ti mọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ náà yóò máa wáyé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá pé agbábọ́ọ̀lù náà ni yóò máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, PSG àbí ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Lineker ló ti wá dá sí ọ̀rọ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta nígbà tó mẹ́nuba ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni yóò máa dára fún agbábọ́ọ̀lù Victor Osimhen láti rí ògo rẹ̀ lò dáadáa. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Ivory Coast, níbi tí wọ́n ti ń kópa níbi ìdíje AFCON. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ̀rí amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.